Ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ẹ̀yin lọ́lọ́run ní kí n bá sọ̀rọ̀ o. À á sọ díẹ̀ láṣàálẹ̀ yìí. Ọlọ́run rán mi sí yín. Tó bá dẹ̀ tún di ọ̀la, lágbára Ọlọ́run, à á tún continue. Yorùbá ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n là ń rọ́ fáadití mi ní ẹdití. Ọ̀rọ̀ àwọn Yorùbá ni o. Ọ̀rọ̀ wa dàbí à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ àìtàn, à ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ ọkú. Ó ní wọn jẹ́ kó lọ sórí ààtàn lọ́jẹ̀. Ẹ wá wo àdá tó ń balẹ̀ ara rẹ̀ jẹ́, tó ní àkọlù ń bàjẹ́. Èyí àti ṣe tẹ́ bá rọmọdé kan nígboro lónìí tó ń jìyà, tó ń jìyà. Tẹ́ bá rọmọ kékeré lónìí tó ń jìyà, àwọn ní kò lólùrànlọ́wọ́ ni, aláàánú ló jìnnà sí i, àbúyá òun làkọ́bí nínú ìran, torí àkọ́bí, àwọn àkọ́bí ojú wọn máa ń rí. Ènìyàn ṣòro ìgbà tí ò láláàánú lẹ́fìrí tó òun lẹ́ máa bá ní diṣibiriṣopé, òun lẹ́ máa bá ní di kọ̀dọ́tọ̀, òun lẹ́ máa bá ní di àrù, ó ń pọnmi tà, ó ń ṣe gbogbo ẹ̀. Àwa ènìyàn gbàgbọ́ wípé torí pé kò rí aláàánú, kò dẹ̀ rẹ́ni tó máa ràn án lọ́wọ́ ni. Kí ni ká ti sọ ti ẹni tó rí àánú gbà fà? Kí ni ká ti sọ ti ẹni tó rí àánú gbà o? Kí ni ká ti sọ ti ẹni tó jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ yọ̀ǹda láàánú fún, ó dẹ̀ fi àwọn ènìyàn rere ó fi tì lẹ́yìn? Ọlọ́run dẹ̀ dìde láti ràn lọ́wọ́. Alábàjọ tí Yorùbá wípé ọmọ tó bá ṣípá òní bàbá àtìyá ẹ̀ máa gbé. Èyí ṣe tí ìran ọ̀dọ́ Yorùbá wọ́n rẹ́ni tó máa gbé wọn, ṣùgbọ́n wọn ò ṣípá. Gbogbo ọ̀dọ́ Yorùbá, tèmi náà jẹ́ kan nínú yín, torí ọ̀dọ́ sì ni mí, ọ̀dọ́ sì ni mí o, ọ̀dọ́ ní sì ni mí. Ìwé òwe níbi tí Ọlọ́run ní kí n ṣí òní: ọmọ mi, bí ẹlẹ́ṣẹ̀ bá ń tàn ọ́, ìwọ má ṣe gbà. Ìwé òwe orí 1 ẹsẹ̀ 10. Bí wọ́n bá wí pé, wà pẹ̀lú wa, jẹ́ kí a bá yín jẹ́jẹ́, jẹ́ kí a lúgọ ní ìkọ̀kọ̀ de aláìṣẹ̀ láì nídìí. Jẹ́ kí a bá yín gẹ̀gẹ́, ká lúgọ de aláìṣẹ̀ láì nídìí. Ibẹ̀ yẹn takẹ́ ó kà síwájú wípé ọwọ́ wọn ó yára láti tẹ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ẹsẹ̀ wọn sáré sí ibi. Kí ni ìṣòro àwa ọ̀dọ́ o? Tá a rí àwọn tó máa gbà wá nínú ìpọ́njú, nínú hílàhílo Nàìjíríà, tá a kọ̀, tá a ṣe nọ́mà. Bẹ́ẹ̀ òbí kọrin yẹ pé àwọn òwe èwe ìwòyí, Olúwa jẹ́ kán dàgbà, kán dàgbà dà o. Ẹ mọ̀ pé ń lóhùn orin àwọn èwe ìwòyí, Olúwa jẹ́ kán dàgbà, kán dàgbà dà. Lóòótọ́ ni, ṣùgbọ́n tẹ́nìyàn bá dàgbà sínú ìyà látàárọ̀ kùtù ọjọ́ ayé ẹ̀ ló ti. Èé ṣe tó ti jẹ́ pé àwọn tó ń kó ògo ayé yín ṣiṣẹ́ lẹ́ ń tẹ̀lé lẹ́yìn? Ọlọ́run ni mo ti ṣètò fún àwọn ọ̀dọ́ Yorùbá láti gbà wọ́n kúrò nínú ìparun. Olúwa ni mo ti ṣètò láti gbà wọ́n káwọn náà kó bá lè rí ògo wọn lò. Ẹ̀mí yẹn wá sọ sí mi létí wípé àwọn tó ń jẹ wọ́n máyé tí ò jẹ́ kán rógo wọn lò náà ń sátẹ̀lé lẹ́yìn. Bẹ́ẹ̀ òwe Yorùbá kan ló wípé iṣẹ́ tó bá le, tó nira, tó ní agbára, òun ni ọ̀lẹ máa ń ṣe. Iṣẹ́ tó bá le, tó ní agbára, tó le koko bí ojú ẹja, tó nira, Òun lọ̀lẹ́ máa ń ṣe. Ẹ̀yin ọ̀dọ́ ìwòyí, they turn all of you to armed robbers. They turn all of you to agbèrò. Wọ́n sọ gbogbo wa di alágbe ní ìgbà yẹn. Lóòótọ́, kò sí olùrànlọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé òun ti gbé àwọn kan dìde láti gbà wá kúrò, láti gbà wá kúrò nínú ìparun. Bọ́dà mi Yusuf Adékúnlé, kí ló ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ilé Ifẹ̀ is fire, is fire àbí kílẹ̀ kọ́ right now. Ọlọ́run ló ń ṣetán, ó ti ṣetán láti gbé àwọn ènìyàn dìde, láti mú èmi àti ìwọ kúrò nínú ìpọ́njú. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ wípé àwọn tí ò jẹ́ kí a rí ògo wa lò, àwọn tó ń lo ayé wa mọ́ títí wọn, àwọn tí ń rógo lójú ológo tí ń bògo ológo jẹ́, àwọn tí tó sọ kádàrá ọmọ ọmọ ọjọ́ ọ̀la Yorùbá di yẹpẹrẹ, pé òun làwọn ọ̀dọ́ yẹn ń sá tẹ̀lé lẹ́yìn lọ, àwọn náà ń tẹ̀lé lẹ́yìn lọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, òwe tá a pa fún mi ní wípé àwọn yẹn ni à ń pè ní òjálé onílé tó fi ń bo títí ẹ̀ mọ́lẹ̀. Mo wá jókòó, mo ń meditate ọ̀rọ̀ yẹn ni mo ń meditate kí n tó jáde síta, pé àwọn olóṣèlú yìí náà ni tá bá fẹ́ yọ àdá, tá bá fẹ́ yọ ọ̀bẹ, ẹ̀yin náà máa kólé lọ́wọ́. Tẹ́ bá ti bá wọn pàdé lọ́nà, ẹ gún wọn pa, anybody, ẹ fáyà wọn, ẹ ṣá wọn níṣàkúṣà, ẹ̀yin náà máa kólé lọ́wọ́. Ẹ̀yin náà máa kólé lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí ọmọ títí wọ́n ń bẹ ní England, bóyá lẹ́mọ̀, tọmọ wọn bá ń kàwé ní England, wọ́n ní wọ́n tún fún wọn lówó. Wọ́n tún fún wọn lówó, wọ́n fún wọn lówó. Ṣùgbọ́n àwọn títí yín ní bíbá, àwọn bàbá wọn tó ti tọ́jú ọmọ wọn, àwọn bàbá tiwọn, àwọn bàbá títí wọn, wọ́n kó àwọn ọmọ wọn pamọ́, wọ́n wá yọ àáké, yọ àdá lé yín lọ́wọ́. Ẹ wo àwọn tó mú tó náà ń bọ̀ lẹ́kìtì sí primary lọ́sẹ̀ tá a lò kọjá yìí. 10, mo ní 10, 90% of them, they are youth tí wọ́n jẹ́ kán rí ọjọ́ ọ̀la wọn lò. Àwọn tó ṣapá lẹ́kọ̀ọ́ ní Ìdúmọ̀tà, they are youth tí wọ́n jẹ́ kán rí ọjọ́ ọ̀la wọn lò. Wọ́n ti wá, Ọlọ́run ló wá gbé àwọn tó máa gbà wọ́n, táwọn náà máa fi dé èèyàn láyé, tó máa fi rí ilé ayé wọn lò. Wọ́n kọ̀. Ọlọ́run ti lànà ìtura lẹ̀. Wọ́n ní wọ́n kọ̀ pé àwọn ò ní rin ọ̀nà ìtura náà. Àwọn olóṣèlú tó ń ba ayé yín jẹ́lẹ̀ ń tẹ̀lé kiri, àwọn tó jẹ́ wípé wọ́n fún yín lẹ́jà jẹ́lẹ̀ ń tẹ̀lé kiri, àwọn tó sọ pé they want to teach you how to catch your own fish, you refuse to follow them. Ẹ̀dẹ̀ lẹ́fẹ́ gbègbè ayé ìrọ̀rùn. Ah, mo lè gòkè, mo lè sọ, mo lè gòkè, mo lè sọ, mo lè gòkè, mo lè sọ. Ìjọ kan bọ̀ tí jẹ́ pé àti gòkè á lé, ká má wàá sọ pé àti sọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ohun abáṣe lónìí òun làbọ̀ abá lọ́jọ́ ọ̀la. Òun lẹ́mi máa rí àgbàlagbà míì, irun orí ti funfun tán, ó ti ń gbọ̀n lórí, ó sì ń ti wí báyìí kiri. Lẹ́ máa bá wọn lẹ́gbẹ̀ẹ́ títì, kò rọ́ lọ́wọ́, kò rọ́ lẹ́sẹ̀. Ẹ jẹ́ fún mi lówó tí máa fi jẹun. Ìgbà tó yẹ kó ṣiṣẹ́, agbèrò ló ń ṣe lẹ́gbẹ̀ẹ́ bus stop. Ẹ mọ máa yẹn, bàbá tó pè ní Adébáyọ̀ Success. Àwọn tó tẹ̀lé lẹ́yìn ìgbà yẹn lọ́hùn, àwọn lẹ máa bá lé ní ìjàdùkú àgbàlagbà, táyé wọn ti rún, táyé wọn ti lọ, táyé wọn ti pò. Ọlọ́run lóun ti gbé àwọn kan dìde láti panẹ́pìtì ayé wa, láti rìpíà ayé wa, láti sọ ayé wa dọ̀tun.
Láti ti mú kí àwa ọ̀dọ́ òde òní káwa náà rí ayé gbé through the Yorùbá nation. Ọlọ́run lóun ti fẹ́ gba òmìnira, pé òmìnira Yorùbá nation tẹ́ ẹ pariwo, òmìnira Yorùbá, Yorùbá jìyà lọ́wọ́. Ọlọ́run nítorí ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n jẹ́ kí ẹ rí ayé gbé, Ọlọ́run nítorí ẹ̀yin ọ̀dọ́ tó jẹ́ pé ẹ gbégbé ayé ìrọ̀rùn, Ọlọ́run tó pé torí ẹ̀yin ọ̀dọ́ tó ń fi ilé ayé níyín lára, tọ́pọ̀lọpọ̀ nínú yín máa jí pé ṣé kìí ṣe pé òun ṣílé ayé wá? Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀ ṣílé ayé wá, ẹ̀ẹ́dẹ̀ ṣèlúyà, torí ibi tọ́lọ́run dá yín sí, níbi tá a bí yín sí, níbi tá ẹ tẹ̀dó sí, ilẹ̀ tó ń ṣàn fún wàrà, ilẹ̀ tó ń ṣàn fún oyin ni. Ṣùgbọ́n àwọn yóò fún yín lóyin àti wàrà náà jẹ. Àáké àtàdáná kó lé yín lọ́wọ́, àáké àti kùmọ̀nà kó lé yín lọ́wọ́. Every one of them have the jàǹdùkús. Wọ́n sọ yín di jàǹdùkú olóṣèlú. Tá bá ń lọ, wọ́n á kó yín sínú bọ́ọ̀sì, wọ́n á dè yín bẹ́ẹ̀ ní ṣe ṣandínì bí lérí èlò. Wọ́n fún yín lówó jù wá pátá, 10,000, pé ẹ jáde lẹ́ẹ̀kan lọ bá wọn pààyàn. Ṣé apààyàn lẹ́yìn wá fẹ́ ṣe nílé ayé ni? Ẹ ṣe ni pé ká kó àdá, ká kó ọ̀bẹ, ká kó ìbọn yẹn lé ọwọ́ ọmọ tó bí. Ọlọ́run ní ipò tẹ́ wà yẹ kó ló yẹ kẹ́ wà. Ọlọ́run ló ń dá yín togotogo, Ọlọ́run ló ń dá yín togotogo. Ṣùgbọ́n àwọn tí ò jẹ́ kẹ́ ẹ rí ògo yẹn lẹ̀ ń sátẹ̀lé lẹ́yìn. Àwọn kan dìde, wọ́n ń pariwo Yorùbá nation, òmìnira ilẹ̀ Yorùbá. Kàkà ilé tó yẹ kẹ́ fi jó wọ ọkọ̀ ìyè, kẹ́ wọ ọkọ̀ àṣeyọrí, kẹ́ wọ ọkọ̀ tẹ́ máa fi rí ilé ayé yín gbé, ẹ kẹ̀yìn sí wọn torí ìjẹkújẹ tán fún yín lọ́jọ́ ìní. Ẹgbọ́n tọ́lọ́run sọ fún mi o, àwọn tẹ́ ń tẹ̀lé lẹ́nìí, bọ́n bá fún yín ní ₦50,000, ìpín yín 500,000 ní. Tẹ́ bá fún yín ní 500,000, ẹ ti mọ̀ pé ohun tó yẹ kó wá sápò yín ₦10 million ní. 500,000 mélòó lẹ máa yọ ní jáde nínú 10 million? 5,000 mélòó lẹ máa yọ jáde nínú ₦50,000? Wọ́n wá gba ẹ̀tọ́ yín, wọ́n wá kó ìrìnrún lé yín lọ́wọ́. Alábàjọ tẹ́ fi ń lé tẹ́ ò bá, alábàjọ tẹ́ fi ń sá eré lójoojúmọ́, tẹ́ ń làágùn nínú òtútù. Alábàjọ tí gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tẹ́ yan ìyàkuyà sígboro, ẹ̀ẹ́dẹ̀sùn kẹ́ ẹ sunun tọmọlúàbí nù tó ń sùn, kẹ́ ẹ wọnú ara yín wò pé ẹni tó kó àdá, tó kó ọ̀bẹ, tó kó ìbọn lé mi lọ́wọ́, tó ní kí n máa pààyàn kiri, kí n máa ṣe jàǹdùkú kiri, ọmọ títí ẹ̀dà. Àbẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ kẹ́ ẹ rí ilé ayé gbé ni? Ẹ mọ̀ wọ́n fẹ́ kẹ́ ẹ rí ilé ayé gbé ni. Náà fi ń fínà ìpọ́njú mọ́ yín, náà fi ń fínà ìpọ́njú mọ́ yín pé dìmọ́ tó bá pọ́n yín lójú, dìmọ́ náà máa rí yín lò. Bẹ́ẹ̀ dẹ̀dẹ̀ òwe Yorùbá kan náà ni pé aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́. Tó bá lọ́lọ́run máa gbà ẹ́, ìwọ ló kọ́kọ́ máa gbégbé ìṣẹ̀kọ́ Ọlọ́run tó gbà ẹ́, torí Ọlọ́run ti fún èèyàn ní oore ọ̀fẹ́, ó ti kó ọ̀nà méjì síwájú wa: ikú rèé, ìyè rèé. Oníkálukú ló máa yan eléyìí tó fẹ́ yàn ń bẹ̀. Ìyè rèé, ìparun rèé, ọrọ̀ rèé, àìní rèé, àṣedànù rèé, àṣeyọrí rèé. Ṣùgbọ́n ó ṣe ní láàánú lóde òní, gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ó kó àṣeyọrí ní ó kó àìláṣeyọrí ni wọ́n ń ro. Ọ̀nà tá a máa gbà tí àwa náà máa fi rí ilé ayé gbé, kò sí ní kankan nínú yín tó rò pé bá a ti bí gómìnà náà la bí mi. Àwọn tó ń kó àdá, tó ń kó àáké lé mi lọ́wọ́ yìí, bí a ti bí wọn náà la bí mi. Àwọn tó ní pé ohun tó tọ́ sí mi náà ni kí n múra bí ìjàdùkú kọ́ gbẹ́gbọ́n lé mi lọ́wọ́, Ẹ̀tọ́ tán ní ní ilẹ̀ Yorùbá lèmi náà ní. Ṣùgbọ́n wọ́n bà ayé yín jẹ́, wọ́n wá rá, wọ́n wá gbé igbó. Àwọn ọmọ wọn dẹ̀ ń fi fine, àwọn ọmọ wọn fi fine. Ẹ mọ̀ pé tẹ́ bá ṣe bàbá tán, ẹ ṣì ń padà bọ̀ wá sí ọmọ. Ẹ bira yín léèrè, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ṣé ayé ẹrú lẹ wá ni? Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ṣé asiniwáyé niyín ni? Ó Sànní kọrin yẹn, ó ní asiniwáyé ìran wọn ní ṣàkóbàtà fẹ́gbẹ́. Orí mi máa jẹ́ ń sì wọ́n wá jayé, ẹ̀dá mi dákun ò jẹ́ ń rí ṣe. Tẹ́ bá sì ń sọ pé one nation, one Nigeria, that you still say that you belong to Nigeria, kí ìlérí Ọlọ́run tó ṣẹ nínú ayé yín á pẹ́, torí pé wọ́n ti kẹ̀yìn yín sí olóore yín. Tábẹ́lẹ̀ ti kẹ̀yìn èèyàn sí olóore ẹ̀, ẹ mọ̀ pé ojú ẹni ní identity èèyàn. Tí orí bá ti kúrò lára ènìyàn, ẹ ní mo rí irú ẹni tó náà mọ́. Ṣùgbọ́n tí orí ẹni tó lóore ènìyàn bá máa ṣèyàn lóore, tó bá ti rí ojú ènìyàn, tí ojú ìwà àtẹnìyàn bá ti communicate, tó bá jẹ́ni tọ́lọ́run rán sí ìyẹn ní ìmídélé, ọ̀run máa magnet yín papọ̀ mọ́ra yín ni. Ṣùgbọ́n nígbà táwọn àwọn bàbá yín, àwọn bàbá yín, àwọn bàbá yín tó ti kẹ̀yìn yín sí olóore yín, tó kẹ̀yìn yín sí olóore, ìpàkọ́ yín lolóore yín wò, he did not recognize you anymore. Ọ̀nà ọ̀dà gbàtà bá kẹ̀yìn yín sólóore tán, wọ́n wá kó àdá, wọ́n wá kó kùmọ̀, wọ́n wá kó ọ̀bẹ, wọ́n wá kó lé yín lọ́wọ́. Tó bá ń lọ lọ́wọ́, ẹ̀yin máa wà níwájú ni, ẹ̀ wá dúró gangan gangan. Tọ́mọ wọn bá fẹ́ dé, ẹ̀yin náà máa rán lọ pé ẹ lọ pàdé ọmọ yẹn ní airport kẹgbẹ́ wálé. Wọ́n ràn yín pọmọ ọlọ́mọ lẹ́kùn. Àìmọye ilé tó ti súnmọ́ yín tẹ̀ ti sọ́dá wóró. Tá a bá sọ pé ìgbà ìmọ̀ ní ìgbà tẹ́ wá mọ̀ yìí kọ́, tó yẹ ká ẹ yí padà, ká ẹ àwọn gan ló yẹ ká ẹ kẹ̀yìn sí, ká ẹ wá kojú sáwọn olóore yín that the God used to give us good vision, good revelation. Mo sọ fún yín, ẹni pásọ̀ tó bá lóore ràn sí yín pé ogun ilé bàbá, ogun ilé ìyá ló ṣe yín, tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́, ẹ fún ní ìfọ̀tí tó gbóná, kẹ́ fún ní ìfàsẹ̀ kó dìgbò lulẹ̀. Ọlọ́run ò rán. Revelation tọ́lọ́run tó spread káàkiri ni pé òmìnira ilẹ̀ Yorùbá, tí a bá gba òmìnira wa, ayé wa máa gba òmìnira. Torí pé tí ìran Yorùbá bá gba òmìnira, ilẹ̀ wa máa gba òmìnira, ohun rere yóò sun jáde látòrí ilẹ̀ náà. Torí tènìyàn bá gbé ilẹ̀ tí ò sí nínú òmìnira, àwọn tó bá ń gbé lórí ilẹ̀ tí ò sí nínú òmìnira, ayé wọn ò lè dọ́gba. Tí ilẹ̀ bá korò tó ṣá, ayé àwọn tó wà ń bẹ̀ náà máa ṣá. Ṣùgbọ́n tí ilẹ̀ bá tó bá ń dùn, tó ń mú èso rẹ̀ jáde lákòókò, àwọn tó gbé lórí ilẹ̀ á lè, they will be able to do anything they like. Wọ́n á ṣòwò, wọ́n á jèrè, ohun gbogbo yóò máa lọ ní déédéé ní ètò Ọlọ́run. Ẹ wòra yín dáadáa nínú dígí, ẹ̀yin ọ̀dọ́, kẹ́ ẹ mọ̀ pé ẹ ti ṣá. Ọmọ 26 years tí gbogbo eyín mẹ́rẹ̀ẹ̀rin iwájú ti ká kúrò. Ẹ ti ṣá mà, ẹ ti ṣá sà. Náà fi sọ yín di oní yahoo yahoo káàkiri, ló fi jẹ́ pé oògùn owó, torí pé ẹ̀yin tẹ́ bá ń lọ, tí àwọn olóṣèlú yẹn bá ń lọ sọ́dọ̀ àwọn tó ń bá wọn ṣe oògùn yẹn náà, wọ́n mú yín dání ni. Ogún kẹta ẹ̀jẹ̀ nínú ayé wọn nìyẹn. Wọ́n ń pa ògo yín, wọ́n ń gba ògo, kí tẹ̀sẹ̀ pé wọ́n pa ògo yín, wọ́n pa ògo yín, wọ́n ń gba ògo yín lọ́wọ́ yín, wọ́n ń lò mọ́ ti yín.
Tí wọ́n wá sọ yín sí kòròfo, ẹ wá pàdánù. Wọ́n wá sọ pé ẹ tá bá ti gbogbo ẹ̀ tán, ṣèbí kó ṣáà máa jẹ kó máa mú ni. Alábàjọ owó mi à, èmi à, mi ò ní gbà, mi ò ní gbà. Ẹ bá wádìí ẹ̀ dáadáa, he have this thing on head, brain náà pé. Ṣùgbọ́n àwọn olóṣèlú yẹn ti bà ayé wọn jẹ́. Wọ́n sọ wọ́n di ọ̀rá ìsà lọ́sàn gangan. Wọ́n gba ògo ayé wọn, ìṣerere ayé wọn, wọ́n gbà á, wọ́n gbé fáwọn ọmọ wọn. Kẹ́ ẹ lè sin wọ́n tẹ́kẹ́ tún sí ọmọ. Wọ́n ti wá rí wípé nínú àṣeyọrí yín, ọ̀nà tẹ́yìn náà yóò fi rí ayé gbé ni pé kí Yorùbá ó ní òmìnira wọn. Tí Ọlọ́run gbé àwọn kan dìde, àwọn bàbá olóríire, àwọn ìyá olóríire tí wọ́n sọ pé wọ́n wà ní ipò ìtura, wọ́n gbọ́ ohùn Ọlọ́run, Ọlọ́run fi sí wọn lọ́kàn. Immediately wọ́n dìde pé àìgbẹ́dọ̀ má ṣe ni pé òmìnira ilẹ̀ Yorùbá. Àwọn yẹlẹ wá kẹ̀yìn sí. Àwọn tó sọ wípé tí Ọlọ́run fẹ́ lò, tó fẹ́ kọ́ yín bí wọ́n ti ń pẹja, kí ayé yín kó bàa lè mú yes, kí ayé yín kó bàa lè mú ní ìtumọ̀, àwọn lẹ́kẹ̀yìn sí. Ọmọ mi, bí ẹlẹ́ṣẹ̀ bá tọ̀, má ṣe gbà. Ìran ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ti kẹ̀yìn sí olóore wọn. Ọ̀nà àbáyọ kan tá a ní náà ni wípé kí a ní òmìnira. Ìran Yorùbá ò ní òmìnira, bó lọ́jọ́ ọ̀la wa yóò ṣe rí? Èé ṣe tí a fi ń gbógun ti òmìnira ara wa gangan gangan? Ìran Yorùbá ò dìde wípé yes, ẹ gbẹ́dọ̀ fún Biafra ní òmìnira, yes, ẹ gbẹ́dọ̀ fún Cameroon lómìnira. Àjà fómìnira ẹni mi, òmìnira ara wa ni pé kí ìran Yorùbá náà ó ní òmìnira kárí ayé gbé. Èyí ṣe tí ẹ fi wá kẹ́yìn sí òmìnira níbi táyé yín ó ti dáa? Olórí yẹn ni ó ní mo débẹ̀, mo débẹ̀ níbi tí ayé mi yóò ti dára. Wọ́n ti wá kẹ́yìn yín sólóore yín o. Àwọn tó yọ, tó gbé kùmọ̀, tó gbé àdálé yín lọ́wọ́ lẹ̀ ń sátẹ̀lé. Àwọn tí wọ́n fẹ́ ba ọjọ́ ayé, ọjọ́ ọ̀la yín jẹ́, kẹ́ ẹ má wúlò fún ara yín dípò pípẹ́ ó wúlò fún ẹbí, dípò pípẹ́ ó wúlò fún àdúgbò, fún ìlú tẹ́ ti jáde. Àwọn lẹ́kẹ̀ẹ́ yìí sí, they did not have anything to offer you. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, all this present government, started from governor, chairman, councillor, senator, rep, àti commissioner, àti minister, the ambassador, they did not have anything to offer you. Jù kán ba ayé yín jẹ́, kán sọ ayé yín sí kòròfo. They did not care about your education, your health. Kíni ayé ṣé 50,000 tó fún yín yẹn lè rè tẹ́ ń jẹ lára wọn? Ìjọ tó bá ti fẹ́ lò yín náà ni, bóyá wọ́n lẹ́lẹ́ṣẹ̀ tó fẹ́ ṣe, bóyá ń lẹ́ni tó fẹ́ pa tó tún kó yín síta, tó fẹ́ dẹ̀ ti lò yín, tó wá gba yín dànù, tó bá kọjá ládùúgbò ibi tẹ́ ẹ wà, Ọlọ́run dẹ̀ fún wọn lórí ọ̀fẹ́. Bóyá Sátánì bàbá wọn náà ló gbé wá, tinted glass ni wọ́n wá wind up. Somebody that collect ₦300 million for security vote, tán jìnnìyàn gbé ní state yẹ, tí ò lè ra, kò lè ra àdá, àwọn yẹn lẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Tábà wá báyé yín jẹ́ tán, ẹ wá padà. Tí àwọn ọmọ wọn bá ń ṣe ìyàwó, ẹ wá rí bó ṣe ń fọ́n dọ́là. Gbogbo ayé ló wà máa jẹ ká àbámọ̀. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, kó tó pẹ́, kẹ́ má bàa jẹ̀bi lọ́jọ́ ọ̀la, ẹ jẹ́ padà lẹ́yìn wọn. All these politicians, ẹ padà lẹ́yìn wọn. They don't have anything to offer us. Ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, A kọ wípé ọ̀dọ́ ìlú lágbára ìlú. Ṣe rí ọ̀dọ́ ìlú èní, tó bá dọ̀la náà, náà ṣe kí ni, á di bàbá lọ́la. Foundation tó bá ti ṣe é lẹ̀ lónìí, o ló máa dìde fún lọ́jọ́ ọ̀la. Àwọn olóṣèlú ò jẹ́ kẹ́ ẹ ráyé gbé. Wọ́n ti gbògo yín lọ́wọ́ yín. Àwọn náà lẹ́ ń tẹ̀lé lẹ́yìn kiri, àwọn tí ò ní oore kan tó fẹ́ ṣe yín, àwọn tí ò sí àǹfààní kankan lọ́wọ́ wọn, tó jẹ́ wípé èrò orí wọn, èrò ọkàn àyà wọn ni pé bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe máa jẹ́ títí àwọn nìkan, tẹ́yìn ò ní ráyé gbé. Ẹ má gbàgbé, Yorùbá ní pé ìran mẹ́ta yìí tòṣì, àbí bẹ́ẹ̀ kọ́ náà ṣe sọ? Lọ wádìí dáadáa. Ìran mẹ́fà ti tòṣì nínú ìdílé tẹ́ ti jáde, ìran mẹ́fà ti tòṣì nínú ìdílé tèmi náà ti jáde. Orí ọ̀fẹ́ rè fún èmi àti ìwọ láti bọ́ kò nínú òṣì, ká darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọ̀nà àbáyọ kan tá a ní nìyẹn. Kò sí ọ̀nà níbòmíì mọ́, kò sí Àbújá kan lọ́rùn ọ̀pẹ. The only solution that God give us, òun ní òmìnira ilẹ̀ Yorùbá. Ó ní jẹ́ kí a gbé wọn mi láàyè bí isà òkú àti àwọn ẹni ìdúróṣinṣin bí àwọn tí ń lọ sínú ibi. Ó ní dá ìpín rẹ pọ̀ mọ́ àárín wa, jẹ́ kí gbogbo wa kí ó jọ ní àpò kan. Ọmọ mi, má ṣe rìn ní ọ̀nà wọn pẹ̀lú, má ṣe rìn ní ọ̀nà wọn pẹ̀lú wọn. Fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò nípa ọ̀nà wọn, nítorí ẹsẹ̀ wọn súré sí ibi, wọ́n sì yára láti tẹ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Nítòótọ́ lásán ni wọ́n na ọwọ́ wọn sílẹ̀, wọ́n na àwọn wọn sílẹ̀ ní ojú ẹyẹkẹyẹ. Bàbá mi ṣe gbẹkú, yóò dára fún yín. Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Lára àwọn tọ́lọ́run náà nìyẹn tọ́lọ́run ń lò pé ọ̀dọ́ ilẹ̀ Yorùbá gbẹ́dọ̀ rí ayé gbé. Wọn àṣẹ torí ara wọn. Àwọn kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá ó mọmú láyà wọn. Gbọ́n gbé 100 years láyé, kán gbé 200 years láyé, ohun tó máa jẹ́ ti jiná. Ohun tó máa ṣe kí ni tó máa jẹ́ ti jiná. Ṣùgbọ́n torí ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ ẹ̀rí, òun ni à ń torí ọ̀jà jà. Ọ̀gá níta ló ń jà lẹ́yìn ìkùlé òun náà? Ta ló ń pariwo ń bẹ̀ yẹ? Torí títí ẹ̀ náà dẹ̀ ṣe ń jà. Àgbọ̀rọ̀ ọmọdé yẹn lọ́wọ́ ọkú wọn ní wọn jẹ́ kó ń rorí àtọlọ́jẹ̀. Ọ̀dọ́ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Orí ọ̀fẹ́ yóò gbẹ́dọ̀ bọ́mọ yín lọ́wọ́. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, mo tún pariwo lẹ́ẹ̀kan sí pé ẹ dìde. Àǹfààní yóò gbẹ́dọ̀ fòyín rú. Mo tún wí, tó bá jẹ́ iṣẹ́ ara mi ni mò ń jẹ́ fún yín, ẹ má gbọ́. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé iṣẹ́ ẹni tó rán mi, ẹni tó dá yín ni mò ń jẹ́ fún yín, á better kẹ́ yí padà. Tó bá jẹ́ pé àwọn bàbá reke gbogbo barabara gbogbo ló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  ṣe gbódòdòdòdòdòdòdò láì ní yín, ẹ ti máa wá owó kiri. Ológun ilé ìyá ẹ ló ṣe ẹ, ọ̀rẹ́ ẹ yẹ ó ń lára, kò fẹ́ kó travel out. Òun ló jẹ́ kọ̀nà ẹ dí papọ̀. Wọ́n á máa gbọ́n rí, wọ́n á máa gbọ́n rí bí aláǹgbá. Ẹ̀bà àti gàárì, ó mu gàárì lọ́sàn-án kéyì. Nígbà tó dalẹ́ òfẹ́ balẹ̀ ilá alásèpọ̀, ilá alásèpọ̀, ilá alásèpọ̀ yẹn gan ò lépo, kò lépo dáadáa.
Nígbà tán mọ̀ pé ayé ẹ̀ ti ń rún lọ, wọ́n ò ríran ohun tó jẹ́, wọ́n ò ríran ẹ̀ tiẹ̀. Tẹ́nìyàn kan bá pera rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, tó bá rí irú ìran yẹn sí yín, mo ní tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́, ẹ fún un ní ìfàsẹ̀, ẹ ràn lọ́wọ́, fẹ́ ṣubú ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí èèyàn kan tó sọ fún yín lénìí pé ìran tó ń rí ni pé ọ̀nà àbáyọ fún yín ni pé kí ilẹ̀ Yorùbá kó gba òmìnira, ìránṣẹ́ Ọlọ́run ni. Pé ẹ tètè, ohun tó bá máa ná yín, ẹ tètè, iṣẹ́kíṣẹ́ tó bá ní ká ẹ ṣe, ọ̀nà kọ́nà tó bá ní ká ẹ gbà kí ìran Yorùbá bá lè ní òmìnira, pé nínú ẹ̀ làṣeyọrí yín wà, ìránṣẹ́ Ọlọ́run ni o. Ọlọ́run ló rán sí yín o. Ìránṣẹ́ Ọlọ́run lẹni tó bá sọ wípé dandandan ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba òmìnira. Tó tí ilẹ̀ Yorùbá ò bá gba òmìnira, tó bá ló gba òmìnira, asán ni, nínú ìnira lọ́ọ́ ti ló gbà. Ilẹ̀ ìgbẹ́dọ̀ kọ́kọ́ gba òmìnira. Ó tàbí òtán, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì tẹ́ ẹ fẹ́ yàn tí bàbá yín Jàgàbá fẹ́ ṣe, tí ìṣayé kẹ̀ tó jẹ́ pé ó dayé àtúwá lóní, tó ń bá débẹ̀, òun máa sanwó wáìkì yín, pọ́jẹ́tì kan nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ tẹ́lẹ̀ ni, àáfò yín níná, àáfò yín lómi, àáfò yín léyìí, àáfò yín ní tọ̀hún. Ẹ̀ẹ́dẹ̀ fúnra wọn ní kankan tó fẹ́ ṣe fún ayé yín jùkáyé yín máa rùn, kán máa fún yín lówó oúnjẹ, kán lè máa rí yín lò ní ọjọ́ tó bá fẹ́ ṣèkà wọn, tó bá fẹ́ bà tẹni ẹlẹ́ni jẹ́, tó bá fẹ́ dá sọ ilé ọ̀làdàhoro. Ó ṣe padà lẹ́yìn wọn. Tó bá pè pé wàá gbébọn, kó sọ pé, "Daddy, ẹ lọ gbé fọmọ yín. Mummy, ṣe bẹ́ẹ̀ bí ọmọkùnrin ẹ gbé, jẹ́ kọ́mọ yín bá yín máa gbé, kó máa gbé tẹ̀lé yín lẹ́yìn." Kí ọ̀dọ́ Yorùbá kó jí, àkókò yìí ò gbẹ́dọ̀ fòyín rú. Kí ọ̀dọ́ Yorùbá kó jí, wákàtí ọ̀wọ́ yìí ò gbẹ́dọ̀ lọ, torí àwọn tẹ́ ń tẹ̀lé akógológo dàánà ni wọ́n. Torí àwọn tẹ́ ń tẹ̀lé yẹn, wọ́n ń sun ògo ayé yín jẹ bó ṣe wù wọ́n ni. Tàbádẹ̀ tó ń lọ wá tún kó wọn kó àádọ́gba ilé ọwọ́ àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn dẹ. For example, àwọn tó bá bàbá Sàràkí, tó sin bàbá Sàràkí, ìyẹn lórí ń sin Bùkọ́lá àti Gbémisọ́lá dèní. Wọ́n yẹn tẹ̀lé Bùkọ́lá àti Gbémisọ́lá, wọ́n dẹ̀ ti sin bàbá wọn. Bí àwọn olóṣèlú yẹn ṣe fẹ́ fún wa nìyẹn, kó sin bàbá tán, kó tún wá máa sin ọmọ. Ṣé wọ́n forí ìwọ̀rùn mú pé kò lè dáa fún ẹni? Ṣé wọ́n forí ìwọ̀rùn mú ni pé ayé asán ló wá ni? Yeah! Òfo ní ẹ̀yìn ọjà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wà láyé ara yín, tí Yorùbá ní òmìnira títí ẹ̀, ẹ̀ẹ̀mẹyẹ mínísírì tá máa ní ni. Air Force, Navy tí àwọn Fúlàní gbà lọ́wọ́ wa lẹ́ni, ta ló yẹ kó máa control ẹ̀? Àwa ni. Ṣèbọ́dọ̀ wa lómi wà, ṣèbọ́ wa lọ́lọ́run fún lómi yẹn. Lot of things tó yẹ kí àwa ọ̀dọ́ ká jí, ká dìde pé àwọn bàbá tó sá sókè tó sá sódò yìí kì í máa ṣe nítorí títí wa, títorí ara wọn. Ṣé ebi ló ń pa olóyè Ìgbòho ni? Ṣé owó lọmọ Adéyẹmọ ò rí ná, àbí kò rí gbà rẹ̀ lò? Ohun tó wù ló ń jẹ, aṣọ tó wù ló ń wọ̀.
Mọ́tò tó wù ló ń gùn, ìgbà tó bá wù ú ń travel out, tó ṣe ó jayé foreign kiri ni. Ṣùgbọ́n ó fẹ́ ra ayé gbé. Fún ẹ̀yin ọ̀dọ́ tòní, ẹ padà lẹ́yìn ẹ. Àwọn tó ń ba ayé yín jẹ́ gan lẹ̀ ń sátẹ̀lé lẹ́yìn. Nígbà tí mo rí picture yẹ, tí mo rí fọ́tò yẹ, tí mo rí fídíò yẹ, mo ní, Olúwa, sóòrù nǹkan báyìí wà ní ilẹ̀ Yorùbá ní Fúlàní ló ń fi ayé àwọn ọmọ Yorùbá ń tàfàlà. Àwọn olóṣèlú yẹ kó wọn síta o, wọn à kó wọn síta o. So wọ́n reserve yín, wọ́n reserve ayé yín di ọjọ́ tó wọ́n máa kó àdá lé yín lọ́wọ́, kó ìbọn lé yín lọ́wọ́, táyé yín gan ò ní nítumọ̀ sí ara yín mọ́. Ẹ̀ẹ́dẹ̀ jíjí òdodo. Ọ̀nà àbáyọ kan, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ rí ayé gbé, gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá àtèmi náà, mo sọ ọ̀dọ́ sì lèmi náà, tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ rí ayé gbé, a gbọ́dọ̀ padà sí Yorùbá Nation. Kágbára náà máa kígbe pé Yorùbá Nation, a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa, kórílẹ̀-èdè wa kó ṣe kókó. Ká mọ̀ wípé ọ̀nà àbáyọ kan tá a ní nìyẹn. Ká mọ̀ wípé anything outside Yorùbá Nation, òfo ni, òfo ẹ̀yìn ọjà. Ọlọ́run ò dẹ̀ dá yín kẹ́ wá jìyà o. Ọlọ́run ò dẹ̀ dá yín kẹ́ wá ṣerú ẹgbẹ́ o. Ọlọ́run ò dẹ̀ dá ẹnì kankan ní ilẹ̀ Yorùbá kó jẹ́ aláìní o. Ọmọ ológo ni wá o, ọmọ aláyọ̀ ni wá o, ọmọ ìdùnnú ni wá o. Ṣùgbọ́n àwa fúnra wa la kọ̀ ọ́ láti yan ohun tí a fẹ́. Ohun tí a fẹ́ dẹ̀ ń dìyà jẹ wá lénìí. Ẹ padà lẹ́yìn wọn, gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ padà kájọ gbáwọ́ papọ̀ ká gba òmìnira yẹ. I keep it saying it. Tó bá gba Yorùbá Nation lénìí, mi ò qualify fún councillor, ordinary councillor mi ò qualify fún. Ṣùgbọ́n mo fẹ́ rí ẹ̀yin ọ̀dọ́ kẹ́ máa gbégbé ayé ìrọ̀rùn. Bíbélì sọ wípé ọmọ ni adé orí arúgbó. Fọ́ṣẹ̀ mi sọ wípé èwe ni adé orí arúgbó. Bó lè ṣe fẹ́ jẹ́ èwe wa nígbà tẹ́ bá ń gùngò, tẹ́ ń yọ àdá, tẹ́ ń yọ ọ̀bẹ, táwọn olóṣèlú bá ayé yín jẹ́, tẹ́ ẹ̀ dẹ̀mọ̀ pé wọ́n bá ayé yín jẹ́ ni. Nígbà tẹ́ bá ṣe rere, Yorùbá wípé torí tẹ́gùn ẹni bá jóore ní à orí ayé àtọ́gùn. Tẹ́gùn ènìyàn bá jóore láwùjọ, orí máa yá àtọ́kùn eégún. Nígbà tẹ́ bá ṣe rere ní ìdùnnú wa, láyọ̀ wa. Ṣùgbọ́n lè tẹ́ ẹ jọ yìí, wọ́n á ba ayé yín jẹ́ kọjá rìpíara kẹ́ tó sọ ayé yín di kòròfo. Ẹ tètè padà wá sínú Yorùbá Nation kán tó ba ayé yín jẹ́ pátápátá, kán tó sọ yín di aláìní, kán tó wa ọkọ̀ ayé yín gúnlẹ̀ sójúde ọjà. Ẹ tètè máa bọ̀ nínú Yorùbá Nation. Ọ̀nà àbáyọ kan ni Ọlọ́run ló gbé kalẹ̀. Ọlọ́run yẹn ní kí n sọ fún yín pé ọ̀nà tó ń là fún yín nìyẹn láti rí ayé yín gbé. Ẹ̀yin náà sì lè gbégbé ayé rọrùn. Ọlọ́run ló máa fún yín ní ayé tí ènìyàn gbé tó ń gbàgbé òṣì àná. Nínú Yorùbá Nation ló wà o. The only way and the hard way, only way sí ọ̀nà àbáyọ àti ṣe rere wa, láti rí ògo wa lò, ilẹ̀ tó ṣàn fún wàrà àti fún oyin yẹn, láti lè jẹ́ ìpín wa lóòótọ́, that we will be able to claim it that this land belong to us. But lọ́wọ́ tá a wà yìí, we are not the owner. Only way, ọ̀nà kan ṣoṣo tó wà tí Yorùbá yóò fi rí ìrírí ìtura, ọ̀nà kan kó tó wà táwa náà yóò fi rí ayé gbé, táwọn fi fẹ̀yìntì, táwọn máa ṣàré foreign wa lọ ní Yorùbá Nation. So mo rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, èrò èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì, ẹ kó àdá àtọkọ́ àtàdá wọn lẹ̀ fún wọn. Ẹ jẹ́ jọ rìnrìn àjò yìí. Ibi rere dẹ̀ lọkọ̀ yẹn máa gúnlẹ̀ sí o. Ibi rere, ibi àṣeyọrí, ibi ìdùnnú lọkọ̀ náà máa gúnlẹ̀ sí. Ọlọ́run máa fún yín lórí ọ̀fẹ́. Ọlọ́run gangan tó dá yín yóò wọnú ọkàn yín lọ láti yí yín lọ́kàn padà kẹ́ lè ṣe ohun tó tọ́ ní ìgbà tó tọ́.
Gbogbo ẹ̀mí ọmọ ìta, ẹ̀mí gáréèjì, ẹ̀mí tí ń gba ògo ẹni lọ́wọ́ ẹni, tí ń gbé pàǹdà lé ènìyàn lọ́wọ́, ẹ̀mí burúkú tí ń wọnú ayé ènìyàn, tí ń mú ọ̀rìn jìnnà ènìyàn jáde, tó ń gbé kòròfo wọlé nínú ayé yín lè ní, Ọlọ́run máa fagilé o. Ẹ ronú, ẹ sunrun ìrònú, orun tó ní ìrònú. Àti ní àwọn tó ní ká ṣí pápá wọn máa gbé wa. Àwọn ọmọ Yorùbá, àwọn bàbá wa tó wà ní káàkiri àgbáyé, wọ́n ní ká ṣípá pé àwọn máa gbé wa. Ìbéèrè mi rèé, ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ǹjẹ́ èyí ṣetán láti ṣípá bí? Ṣé ẹ ṣetán láti ṣe apá bí? Ọmọ tọmọ tí bàbá bá náwó, tọmọ ò bá ṣí apá sókè, bàbá ẹ̀ àtìyá ẹ̀ ò ní gbé. This is time for us to stand up for our freedom. Kẹ́ ẹ padà lẹ́yìn àwọn olóṣèlú. Tí Fáyọ̀ṣe bá sọ fún yín pé ọ̀rẹ́ mẹ̀kúnnù ni òun, irọ́ ló ń pa, killer mẹ̀kúnnù ni. Tí Fáyẹmí bá sọ pé I'm a good people's governor, èè o, killer ni, killer, killer gidi ni wọ́n. Àti Ṣẹ́gun Òní ni MOB, all of them, wọ́n they play you as a talk. Wọ́n fún yín láyé tó dáa gbé, wọ́n pèrò ọjọ́ ọ̀la tó bí ọjọ́ ọ̀la yín ṣe máa ní ògo fún yín. Aláyé ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́. Aláyé ni ò ní ṣe kíní ni ò ní jẹ́ káyé òun ó bàjẹ́. Ẹ gba ayé yín padà lọ́wọ́ wọn. God bless you. Òru ayọ̀ lẹ́ máa sùn lóru èní. Ọlọ́run yóò kọ sí gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá. Gbogbo aládùúrà ni ọlẹ́ ẹni tó láyé àti ọ̀run tó rán mi sí yín yóò sọ ju bí èmi kan ṣe lè sọ fún yín, yóò túmọ̀ ọ̀rọ̀ náà sí yín kẹ́ ẹ lè mọ̀ wípé níbi tí àṣeyọrí yín wà, inú Yorùbá Nation ni. Níbi tí àṣeyọrí yín wà, níbi tí ìrí ayé gbé yín wà, níbi tí ìfọ̀kànbalẹ̀ yín wà, níbi tí ìrọ̀rùn yín wà, inú kí Yorùbá ó ní òmìnira wọn ni. If Yorùbá still remain in Nigeria, that you still believe in Nigeria and you are still say one nation, a jẹ́ wípé ayé asán lẹ wá. Ẹ gbàgbé ẹ nínú kẹ́ máa fi kárọ̀ kan yẹn náà ni. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ sáwọn àgbààgbà yẹn náà, ká fi kárọ̀ kan káná kan tán kí mi ò tó wọlé. Ọlọ́run yóò kó wa yọ. Ẹ ṣé, God bless you. A ó pàdé lọ́la lágbára Ọlọ́run. Àwọn oorun ayọ̀ la máa sùn bíbá yìí. Àwọn tó dẹ̀ wà lọ́sàn-án, tó wà láàárọ̀, wọn à ní ṣìrìn, wọn à ní pàdé àgbákò. Gbogbo accident ò ní ṣẹlẹ̀ sí kankan nínú yín. Ẹ̀yin alátìlẹyìn wa gbogbo l'Amẹ́ríkà, ní Canada, ní all the Europe, Germany ní Italy ní Spain ní France ní South Africa ní Holland ní títí dé Turkey, títí dé China, títí dé Japan, níbi gbogbo tọmọ Yorùbá wà pátápátá, ààbò Ọlọ́run yóò dájú lórí yín. A máa gbalẹ̀ Yorùbá yẹn o, a máa gbà á. Ilẹ̀ Yorùbá dẹ̀ máa gbè wá. Ilẹ̀ Yorùbá fún ara rẹ̀ máa jà fún ara rẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, God bless you all.